Tí a wà nílé Ifẹ̀, ọba tá jẹ Ọ̀rọ̀nẹ́, Ọ̀rọ̀nẹ́ òní ọba mọ́kànsán kọ̀ọ̀kan jẹ, òun náà ni mo dẹ̀ mò ń jẹ́ ń bí Ọ̀rọ̀nẹ́. Èyí Ọ̀rọ̀nẹ́ náà ti káàfọ̀ ni Ọ̀rọ̀nẹ́ là ń jẹ. Àwa ládẹ ní Ifẹ̀, àwa la wá bá Ọ̀rọ̀nẹ́ ni pé ẹni yìí, ẹni ọ̀wọ̀, ọba tó ní ìlú ẹni.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tó kulu jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbodù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé ńlá kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí lágbára Ọlọ́run àníri ń gbé sọnù bí òsì bí ọmọ. Gbogbo Ifẹ̀ ò dáyé nbí ojúmọ́ ti mọ́ wálé ayé. Ẹ̀yà mi létí inú yín bẹ̀lẹ̀ jẹ́, ẹja wá fetí gbéyàwó ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómẹ̀kùn, Ugbo Kingdom, lágbègbè Ìlàjẹ nípínlẹ̀ Ondo lọ́hùn, ẹ̀yà mi létí inú yín kẹ́ wá fi gbéyàwó ọ̀rọ̀. Gbogbo ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkìtì, gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, gbogbo àwa tá a jọ ọmọ káàárọ̀ òjíire, tá a jọ ń sọ èdè kan náà, tá a jọ gbédè ara wa, gbogbo ẹ̀yin mo bá ní, gbogbo yín mo bá ní gbólóhùn. A fẹ́ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ńlá ni ká pè é. Ntọ́ bá ti rọ̀ mọ́ ìtàn, tọ̀rọ̀ mọ́ àrọ́bá, ọ̀rọ̀ ńlá ni. Kí nìdí tí ọ̀rọ̀ yìí fi wáyé? Òun ni pé gẹ́gẹ́ bí ìjà tó wá látọ̀yọ́ sílé Ifẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìjà wá láti Ùgbò wá sílé Ifẹ̀. Ìdí ni pé àwọn ìlú méjèèjì tàbí àwọn ọba ìlú méjèèjì ni wọ́n gbógun sí orírun, ni wọ́n gbógun sílé Ifẹ̀. Kábíyèsí bàbá wa ọba Frederick Ọbátẹ́rù Akínrúntán, kọ́bọ̀ pẹ́ lóyè, kọ́bọ̀ pẹ́ lórí ìtẹ́, kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dògbó, kẹ́ ẹ pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yín kànrin kése, ìtẹ́ ò ní gbóná mọ́ yín láṣẹ Èdùmàrè. Orò tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọ kéékèèké sẹ́yìn, kò sí nǹkan méjì, irú orò bẹ́ẹ̀ máa ń parun ni. Bàbá yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Eléyìí tí wọ́n sọ tó gbé mi wá ní fídíò kékeré tí mo ra ṣàfihàn rẹ̀ níbẹ̀rẹ̀ ètò yìí, níbi tí bàbá ti ní àwọn làwọn ní Ilé Ifẹ̀, kódà gan wọ́n làwọn lè pàṣẹ Ifẹ̀ láti ìlú Ìgbò tí wọ́n wà ń. Mo wá wò wípé ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ lọ́jọ́ tó pẹ́, ṣùgbọ́n kíní ọ̀hún ò kú ò, ojoojúmọ́ ní ràn ní bí ojú ojú. Ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní bàbá ti ṣe pẹ̀lú àwọn oníròyìn, ìyẹn Olúgbò ti ilẹ̀ Ùgbò náà ti ṣe pẹ̀lú àwọn oníròyìn níbi tán ti fìdí ẹ̀ múlẹ̀ báwọn làwọn nífẹ̀ẹ́. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Mọ̀ wá ní àìṣe ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá. Nígbà tí ọ̀rọ̀ náà ń gbóná gan girigiri, àtàwọn àti Ọọ̀ni tilé-Ifẹ̀ lásìkò yìí, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì, ní ayé rò wípé wọ́n ń ta kàngbọ́n síra wọn. Ntọ́ba Ògúnwùsì sọ́ngbà náà ni pé Àwọn ò ní àríyànjiyàn kankan pẹ̀lẹ́nì kankan, àwọn ò sì ní ìfagagbága pẹ̀lẹ́nì kankan. Ń táwọn bá wá òun náà ní àlàáfíà àti ìdàgbàsókè. Lóòótọ́ ọmọ kékeré ni bàbá yìí fi jọba, eyín Ọ̀ọ̀nìrìṣà, níbi tí a ti gbàgbọ́ pé wọ́n ó fi àgbà lò ó lágbára Ọlọ́run, torí pé lára ẹ̀bùn tọ́lọ́run ọba fún wa ńlẹ̀ káàárọ̀ òjíire, ọ̀kan nínú ẹ̀ lọ́ba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Bàbá yìí ní àgbàmára púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ogun ni wọ́n gbé dìde sí wọn. Àwọn náà sì kọ́ bórí bá ṣe tóbi tó ní ṣe fọ́ olórí ni. Àpèrè tí wọ́n wà ló wu gbogbo èèyàn, àpèrè tí wọ́n wà wu ọ̀pọ̀lọpọ̀ ọba ńlẹ̀ káàárọ̀ òjíire pé ipò tí bàbá yìí wà kọjá àwọn náà làwọn wà ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kò sẹ́ni tí nǹkan rí òwò. Orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè àtijọba. Ṣùgbọ́n àwọn bàbá wa ní wọn ò gbọ́dọ̀ fi ní jọba ká tó máa gún àwúre. Á béèrè lọ́wọ́ onítọ̀hún wípé sọ́fẹ́ digbákejì Olódùmarè ni àbọ̀fẹ́ gbapò mọ́lọ́hún ọba lọ́wọ́. Ọ̀rọ̀ tí bàbá wa Akínrúntán sọ, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó ní kìmí ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ mọ̀ mí gẹ́gẹ́ bí òun là mọ́fàfà ìdí igi là á bá. Ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ ń lèmi máa ṣe ìtúpalẹ̀ rẹ̀ tá à ń pè ní analysis. Analyst lásán lèmi. Ìdí ni pé gbogbo àwọn ìtàn yìí n ò sí ń bẹ́ngbà tí wọ́n ń pa á. Àrọ́bá ẹ̀ lásán lèmi dé bá, ìwé lèmi kà débẹ̀, kò wá jẹ́ kí n lè fún kankan ní àrídájú pé bó ṣe rí gangan rèé. Ṣùgbọ́n mo lóore ọ̀fẹ́ kan. Oore ọ̀fẹ́ tí mo ní ni pé bẹ́ẹ̀ èèyàn bá pàtàn kan, èmi ò kì í jiyàn blindly. Kéèyàn ó jiyàn blindly ni pé kéèyàn yarí bí aláǹda kọ́kàn sọ pé kíní yóò rí bẹ́ẹ̀, káwá ní kí ló dé tí ò fi rí bẹ́ẹ̀, kó ní ọ̀kan rí bẹ́ẹ̀ ni o, kò rí bẹ́ẹ̀ ni o, èmi ò gbà pé ó rí bẹ́ẹ̀. Ó dáa, kí ló dé tó fi gbà pé ò rí bẹ́ẹ̀? Èmi máa ń mú ẹ̀rí jáde. Òun náà ni wípé bẹ́ẹ̀ yẹn bá pàtàn kan táwa rí i pé kò lọ bẹ́ẹ̀, tàbí kùdìẹ̀kudiẹ ń bẹ ń bẹ, tàbí ségesège ń bẹ ń bẹ, tàbákùdé bá a wá mú mi jáde pé ó dá o, àwa náà tún gbọ́ báyìí. Bàbá wo Olúgbò àgbàlagbà ni wọ́n, a lè sọ pé àgbàlagbà ń parọ́, ṣùgbọ́n bíi tí àwọn sọ ìtàn tí wọ́n gbà, èmi ní another fashion. Ẹ jẹ́ n sọ báwọn, mo ní ọ̀nà míì títàn òun tún gbà tá a sì sọ. Kó tó di pé àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ bàbá wa Ọba Akínrúntán. Lóòótọ́ àkíyèsí tá a ṣe ń gbà kan ò ní wípé àwọn pẹ̀lú àwọn ọba kan, pàápàá jùlọ ọba kan ní Ọ̀yọ́ gangan ni wọ́n jọ ń sọ ní sọ pé àwọn ni wọ́n ní Ilé Ifẹ̀, àti pàápàá wípé àwọn ní olórí aládé kì í sọ Ọ̀ọ̀ni. Mo rántí pa gbégbèsè nígbà náà, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tún wá, ọ̀rọ̀ ń tún wá jẹ jáde. Sẹ́wọ̀n pé àwọn bàbá wa sọ pé bógún bá jẹ lọ, ọgbà máa jẹ bọ̀. Mùsùlùmí ń gbàwẹ̀, ó lóun ọ̀dá tọ́mì, ta ló wá fẹ́ sẹ̀rí ọ̀nà fún bọ́ba lọ́lọ́run rínú jẹ́ kó máa ráyé náà ó ròde. Ìdí ni pé lọ́la kan lọ́la kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń bí lónìí ni wọ́n ó rí àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nísìn, ni wọ́n ó rí àwọn ìtàn tá à ń pa nísìn, ni wọ́n ó rí àwọn ìfọ̀rọ̀wérọ̀ táwọn bàbá wa ń ṣe yìí. Wọ́n ó sì gbà wípé ní tí wọ́n sọ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n bí wọ́n bá ti ń gbà pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, á wà fún wọn ní another fashion míì tá a lè sọ pé òun náà jọ òótọ́. Ìdí tá a fi lè sọ pé òótọ́ ni pé a sì ń bẹ̀ pé eléyìí náà farapẹ́ òótọ́. Ẹjá gbé méjèèjì ẹ̀wù síra wọn, ká wá fi àwọn ọmọ wa ìrandíran tí ń bọ̀ lẹ́yìn wa, ká wá fi wọ́n sọ́wọ́ ọ̀dájọ́ ẹ̀yin gangan. Bó bá kọjú sí ẹ sọ, bó bá kọ̀yìn sí ẹ sọ, bó bá kẹ̀yìn nìkan ẹ̀gbọ́n lọ́fà kẹ̀tẹ́rọ ara yín pa. Ọ̀dà o, méjìlá ti kólẹ̀ fún yín. Ẹgbẹ́ tọ̀tún wò, ẹgbẹ́ tòsì wò, èwo lẹ́yìn rí i pé ó fẹ́ farapẹ́ òótọ́ ń bẹ̀ kẹ́ ẹ ṣàmúlò ẹ̀. Tó bá sì jẹ́ méjèèjì náà lẹ́ ṣàmúlò, ìbá ju méjì lọ, tó bá jẹ́ ńlẹ́ ṣàmúlò, ẹ rí i pé àwa tá a wà síwájú yín a ti pèsè àwọn nǹkan kan lẹ̀ fún yín. Ìdàkejì ìtàn tí mo wá fẹ́ sọ, òye yé mi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀gbọ́ rí, òye yé mi bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀gbọ́ rí, ṣùgbọ́n òye yé mi pé kò sẹ́ni tó lè jiyàn rẹ̀ náà. Ẹja bọ́ ságbá mi. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú bàbá mi, wọ́n ní eyín bàbá wa ọba Frederick Ọbátẹrù Akínrúntán, wọ́n ní I am the owner of Ilé-Ifẹ̀, I can rule Ife from my palace if allowed. Tán bá gbà wọ́n láàyè, àwọn lè ṣètò ìjọba ìlú Ilé-Ifẹ̀ láti ilẹ̀ Ìgbò tí àwọn wà bí àyè bá gbà wọ́n, torí pé Ilé-Ifẹ̀ làwọn ti lọ. Nítòótọ́ tòótọ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ilé-Ifẹ̀ wọn ti lọ? Ìtàn ń pẹ̀ka méjì, bá a bá débẹ̀ a máa sọ fúnra wa lọ́nà wo ló ti pẹ̀ka ń sọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún, wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Ń bọ̀ o. Wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ wọn. In the bid to rule your kingdom, what major challenge did you face? Baba fèsì, the major challenge I faced was choosing the right people to rule with. Then I looked inward and saw that I have a lot of knowledgeable people that could work with me to get the job done well. Today, I have commissioners, permanent secretaries, lecturers, and all are working with me and helping me to organize the kingdom. I don't have problem at all. I just delegate and the job is done. Yóò tí kàn wá. So, níbí wọ́n wá ní, why informed your saying that you are the owner of Yoruba nation and that Olugbo is the only recognized Yoruba Ọba? Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé gbólóhùn yẹn náà máa bí controversy tó pọ̀. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ káàárọ̀ òjíire lónìí ní ọmọ pẹ̀lú kan bẹ tí ń jẹ́ Ùgbò, débi pé wọ́n mọ̀ wípé kábíyèsí bàbá wo Olúgbò kan bẹ́ẹ̀ ń bì kan, kíru ẹni bí o tó wá sọ wípé òun gan ni ọba kan ṣoṣo tí wọ́n tó lókìkí tàbí tó gbajúmọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ rí i pé ó kù díẹ̀ káàtó. Bàbá wa ní, I didn't challenge anybody. I only said I am the owner of Ilé-Ifẹ̀. Ẹ̀yin náà gbọ́ gbólóhùn yẹn, kéèyàn kó dìde kó sọ pé òun ló ní Ilé-Ifẹ̀, bó ni yóò ṣe rí lára yín? And if you believe that Yorubas are from Ilé-Ifẹ̀, then you will understand why I said I am the owner of the Yorubas and not Oduduwa, as the history circulated said. Ntí bàbá ń sọ fún wa ni wípé ọ̀sán gangan ọba Mákin ti wà síwájú Ilé-Ifẹ̀, síwájú Odùduwà nífẹ̀ẹ́. Ẹ wá wò ó, bá a bá wá ń sọ̀tàn àwọn ọba tó ti jẹ́ Ilé-Ifẹ̀, lẹ́yìn tá a bá mú Odùduwà tán ńlá tó mú ọ̀sán gangan ọba Mákin, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Mò ń bọ̀ o, mò ń bọ̀, òun ì tí ì dé o. Bàbá wa ní, I said I am the owner of Yorubas and not Oduduwa as the history circulated said. Pé gbọ́ gẹ́gẹ́ bí ìtàn tẹ́ gbọ́ o wípé Odùduwà ní baba ńlá baba Yorùbá, kò rí bẹ́ẹ̀ o, àwọn gangan ní baba ńlá baba Yorùbá. There is only distortion of the history by the powers that be. Pé àwọn èèyàn kan tó lágbára wọn lo agbára wọn o, but I don't mind whatever anybody says. The truth remains unchanged. Oduduwa was not part of the Yoruba. He was not part of us. He migrated to Ile-Ife from Mecca. Now, ẹ ti rí i pé àwọn bàbá wa lọ́pọ̀ ọgbà, àwọn ìtàn tá a bá lẹ́nu wọn kì í ṣe ìtàn tá a gbọ́dọ̀ máa pa. Ìdí ni pé bóò l'Odùduwà ṣe dé láti Mecca, majority wa ti gbà wípé Odùduwà kankan wá láti Mecca, ọmọ Ilé-Ifẹ̀ náà l'Odùduwà. Look at the tribal marks. He had a foreigner's marks on his cheeks. He had seven children. Out of these seven, one was a female called Olowu. Olowu is near Ikire. So kábíyèsí bàbá Olúgbò náà gbà wípé ọmọ méje l'Odùduwà bí. Àwọn ò tiẹ̀, àwọn náà sọ̀rọ̀ nípa ọ̀kan bí. Wọ́n jẹ́ pé ọmọ méje l'Odùduwà bí. Nínú ọmọ méje yẹn, Olówù ń bẹ láàrin wọn. Ok, wọ́n wá ní it is called Orílẹ̀ Òwu. It was a place where slaves were assembled for sale. Some of the Owu people and Abeokuta and other parts of Yoruba lands. I don't need to consult any book to narrate this history. Láwọn ò tiẹ̀ nílò òwe kankan láti kà káwọn tó lè sọ̀tàn wípé ìran bàbá àwọn ló ní Ilé Ifẹ̀. Kí wá ló, ẹ má bínú, kí wá ló lè ràn bàbá wọn kúrò nílé Ifẹ̀? Bàbá ní, I don't need to consult any book to narrate this history. I have read about 2,000 authorities on this subject. Wow, this history has always been there.
But the powers always make effort to suppress it. Okay, bàbá ní ìtàn yìí ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn agbára kan ní ó fẹ́ kó jáde. Àwọn agbára wo? Ta lọ́kọ̀ọ́rù ìtàn bẹ́ẹ̀ kalẹ̀? Bó o nìtàn ń ṣe lọ, ẹ máa bá mi ká lọ. Wọ́n á ní, I am not ready to halt or fight anybody over this, but I know the truth is there and nobody can do anything about it. We are the aboriginal inhabitants of Ile-Ife. It was Obamake Osangangan, bracket my grandfather, son of Oranfe, who founded Ile-Ife. If you are familiar with Ifa divinity, Ugbo is mentioned in a verse that says Kutukutu Ọba Ugbo. Osangangan also had many children. I will mention only two. Bàbá ní ó kọ ìlú àwọn jẹ jáde nínú ẹsẹ̀ Ifá. Ọ̀sángangan ọba Mákin, kùtùkùtù ọba Ugbo. Ọ̀dà bàbá ní when Odùduwà arrived, he came to Ilero Palace at Iremo Quarters in Ile-Ife, and he was accepted because of our hospitality. Being a non-native and coming from a background where might was right, he engaged in struggles. Odùduwà never had a successful reign in Ile-Ife. Ọ̀dà, although he initially defeated Obatala, okay, Obatala later fought back and conquered him. Àwọn ọ̀gbọ́n nínú ìtàn ń pé ókè o, Odùduwà àti Ọbàtálá ti jà o, Odùduwà wá ṣẹ́gun Ọbàtálá, Ọbàtálá náà wá kógun tiẹ̀ náà jọ, òun náà tó ṣẹ́gun Odùduwà. Àgbọ̀rí nínú ìtàn. Ẹ rí i pé ìtàn da láti máa sọ. Àwọn ìjọba tó gbé ìtàn kúrò ní ilé ẹ̀kọ́ girama wa ló yẹ ká ṣépè fún àwọn ní ó jẹ́ ká ti mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan àníjó rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n wá ní Ọbàtálá later fought back and conquered him. The late Oba of Benin wrote his autobiography, which he titled "I Remain, Sir, Your Obedient Servant." He revealed everything in the book. Oba of Benin said the Olugbo is the only recognized Yoruba Ọba. Èmi wá ní kí n béèrè, bó lọ́ba Benin yóò ṣe wá kọ ìtànlẹ̀ Yorùbá tá a sì wá gbà pẹ̀lú ẹ̀? Because as far as I'm concerned, kò sọ́mọ Benin kan tó ní access sílé Ifẹ̀ látọdún gbọọrọ ńgbà ìwáṣẹ̀ tá a fi lè fọkàn ẹ̀ bá, tá a fi lè fi ọkàn sí pé ẹ Benin náà ní access sífẹ̀. Ìrìn àjò Ilé Ifẹ̀ sí Benin kì í dẹ́ ṣe ìrìn ká lọ láàárọ̀ ká dé lálẹ́, ìrìn àjò ọjọ́ gbọọrọ ni. So a lè gba eléyìí ò gbọ́ láéláé. Tó Ọba Benin said the Olúgbò is the only recognized Yorùbá ọba. Ẹ ọba Benin tó bá kọrú ìtàn bẹ́ẹ̀, a jẹ́ pé kò mọ̀ tí ń ṣe ni. Ìdí ni pé gbogbo ọba Benin ní foríbalẹ̀ fọ́ọ̀ní tilé Ifẹ̀ lónìí. Kò dẹ̀ sọ́ba Benin tí ó mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ gbajúmọ̀ ju Olúgbò lọ. So ọba Benin tó bá jáde ní ìsìn tó sọ pé Olúgbò gbajúmọ̀ ju Alákẹ́ Ẹ̀gbá lọ, tàbí Olúgbò gbajúmọ̀ ju Àwùjalẹ̀ Ìjẹ̀bú lọ, tàbí Olúgbò gbajúmọ̀ ju Ọwá Ọbọ̀kún lọ, ó yẹ ká lọ yẹ ọpọlọ ọba Benin tó kọrú ẹ̀ wò. I am the owner of Yorùbá Nation. Ọba of Benin said Ugbo, very close to Okitipupa, is the owner of the Southwest, and that explains why we have some similarities with the Benin. Ẹ lè jẹ́ bí kan náà. Our ancestors had something in common. Quote me as an authority. Ó dáa. Bí àwọn ọ̀ràn baba ńlá baba yín bá ní nǹkan kan ṣe pẹ̀lú Benin, á jẹ́ wípé kélẹ̀ sì wà pẹ̀lú ìtàn yìí, torí kò tíì sí àkọsílẹ̀ kankan láàrin Ilé-Ifẹ̀ àti Benin bí kìí ṣe lẹ́yìn ìgbà tí Ọ̀rànmíyàn lọ síbẹ̀, tí àrọ́bá ìtàn filẹ̀ pé Ọ̀rànmíyàn lọ bẹ̀ ńgbà tí nǹkan dàrú ń bẹ̀ lórí ètò olórí wọn ò ń jọba ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ogiso dynasty ni wọ́n ń lò pé ńgbà tọ́rànmíyàn wá lọ bẹ̀ ló bá wọn ṣètò ilẹ̀ wọn, ọmọ tó bí bẹ̀ ni wọ́n padà jẹ ọba ń bẹ̀. Ó túmọ̀ sí pé lẹ́yìn lẹ́yìn ni ìtànràn yín ti bẹ̀rẹ̀ nu, torí pé àkọsílẹ̀ ìtàn jẹ́ kó yé wa wípé ọba kẹfà, Ọọ̀ni kẹfà ní Ọ̀rànmíyàn. Ó túmọ̀ sí pé kì í ṣe láyé àwọn Odùduwà. Ìran yìí wo lọ́wọ́ àtàn mọ́rànmíyàn? Bó ní ilẹ̀ Benin ṣe wá sọ̀tànsọ̀tàn tó fi jẹ́ pé orí Ọ̀rànmíyàn ni wọ́n ti wá mú pé ìran yín ní nǹkan kan ṣe pẹ̀lú gbò? Gbogbo ẹ̀ náà là ń yẹ̀ wò.
Bàbá wa ní, quote me as an authority, there is a book written by Jacob Eugarera in which he stated that the Benin captured 201 Yoruba towns and villages. Àwọn ọ̀gbọ́n nínú tàn ń pé Benin àti ilẹ̀ Yorùbá ti jàrí. Ilẹ̀ Yorùbá Benin wá, wọ́n wá gba 101 ìlú nílẹ̀ Yorùbá. Ìlú mélòó gan ló wà nílẹ̀ Yorùbá lásìkò gbà náà tí Benin fi máa wá gba 101? Bó ni wọ́n ṣe gbà á? Ṣé wọ́n kàn déédéé ń dèlù eléyìí pé àti gbà yín o, wọ́n dèlù eléyìí, àti gbà yín o? Mélòó ìlú wo wá nílùú 21 ọ̀hún? Ìpínlẹ̀ Ondo ni wọ́n wà ní, àbí ìpínlẹ̀ Èkìtì, àbí ìpínlẹ̀ Ọ̀ṣun, àbí ìpínlẹ̀ Ọ̀yọ́, àbí ìpínlẹ̀ Ògùn? Ìlú wo gangan ni wọ́n wà? So yóò wù wá tí kábíyèsí bàbá wa Ọbátẹrù Akínrúntán tí wọ́n bá lè sọ fún wa ibi táwọn Benin gbà, ìlú 21 táwọn Benin gbà nígbà náà. Benin captured 201 Yoruba towns and villages. Why they respected Ugbo was that when they were advancing, we had an Oba that was given respect equivalent to that of the Pope. Nígbà wo sígbà wo? The Benin had a belief that Ugbo was very strong. If you want to read the history of the Yoruba, go to Portugal, because they first had contact with the Yoruba ahead of other European countries. Now, does Ugbo have a community in Ile-Ife? Ìbéèrè tó níròyìn yẹn béèrè lọ́wọ́ nu. Bàbá Olúgbò wa ní, yes, we have a community in Ile-Ife and it is called the Ile Ugbo. That was my father's palace before I left it. I left about seven people there. The community is called Ileru at Okeremo. Now, Ilero, the palace is Ile-Ugbo. They are still there till now. Ẹni yẹn wá ní, then why did you leave Ile-Ife? Ibi tọ́rọ̀ tí ń bọ́rọ̀ bọ̀ nù eégún aláré. And kí n tó tẹ̀síwájú níbẹ̀ ń, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ gidi o. Eégún aláré, mo kí gbogbo ọmọ káàrọ̀ òjìrè pẹ̀kú kalẹ̀. God bless you.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn. Àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +2348039406444 àti +2348026269326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo Kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá gbọ́ àlàyé tí mo ń ṣe bọ̀ dáadáa, oníròyìn ti béèrè lọ́wọ́ wọn pé kí nìdí tí wọ́n fi fi Ilé Ifẹ̀ lẹ̀.
A fẹ́ bọ́ sí ìdí tí wọ́n fi Ilé Ifẹ̀ lẹ̀. Ṣùgbọ́n kó tó di pé mo tiẹ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré rán wa létí ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún tí ń bọ̀ lọ́nà, tí mo nígbàgbọ́ pé láyọ̀ àtàláfíà ni yóò bẹ́ mi tí mo fẹ́ ṣe, ni yóò bẹ́yìn tẹ́ ẹ fẹ́ bá mi ṣe. Igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà, ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko, ọ̀pọ̀ gírí ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé, ọ̀pọ̀ oyin ní safárá, ọ̀pọ̀ èrùn ní magìyàn. Akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ní gbáyé, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀. Ẹ má jẹ́ kí ijó àjùmọ̀jó dijó èmi nìkan bó bá di ọjọ́ ayẹyẹ àyájọ́ ọjọ́ ìbí 50 ọdún lókè pẹ̀, tí mo nígbàgbọ́ wípé Ọlọ́run nínú àánú ẹ̀ yóò mú ọjọ́ dúró, tí mo nígbàgbọ́ pé Ọlọ́run tiẹ̀ ti mú ọjọ́ dúró. Ìdí ni pé Ọlọ́run ọba mi ti ya ọjọ́ sí mímọ́, torí pé Ọlọ́run ọba mi mọ̀ wípé àkàndá ọmọ ni mí. Ọlọ́run ọba sì mọ̀ wípé n ò ṣerú ẹ̀ rí. Ọlọ́run ọba mọ̀ wípé kò sí nǹkan méjì tí mo fẹ́ jèrè ńbẹ̀ ju pé mo fẹ́ fi dúpẹ́ orí ọ̀fẹ́ tọ́lọ́run ọba fún mi lọ. Ẹ mọ́ wá gbàgbé aṣọ ọjọ́ ìbí sì ń bẹ́ ńlẹ̀. 10,000 ní tọkùnrin àti fìlà, 15,000 ní tóbìnrin tó jẹ́ ọ̀pá 4 àti gèlè, 18,000 ní tóbìnrin tó jẹ́ ọ̀pá 6 àti gèlè. Mo tún wá sọ ọ́ débi pé ẹ láǹfààní àti gbé mi lárugẹ nípa kíkíni sínú ìwé ètò tó máa jáde, ìwé ètò ayẹyẹ tó máa jáde lọ́jọ́ náà. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ní pé ẹ lè polówó ọjà nú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ṣé ẹ mọ̀ pé 2 in 1, méjì nínú ọ̀kan náà lètò tá a fẹ́ ṣe lọ́jọ́ náà. Ayẹyẹ ọjọ́ ìbí secondary ni o. Eléyìí tó jẹ́ primary ibẹ̀ gangan, òun náà ní ti ìkówójọ oní mílíọ̀nù mílíọ̀nù náírà fún ti iléeṣẹ́ rédíò tèmi tí mo ní mo fẹ́ ní pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti tàwọn èèyàn tọ́lọ́run bá rán sí mi. Ìkówójọ náà ṣe pàtàkì o, òun gangan ló ṣe pàtàkì jù. Bẹ́ẹ̀ bá láǹfààní láti wá síbi ayẹyẹ ọjọ́ ìbí, ẹ bá ń fi owó lọ́ǹṣì ránṣẹ́ tàbí owó fundraising. Lọ́ǹṣì náà ni a fẹ́ fund, a fẹ́ rèsì fund fún ti FM radio tá a fi sọrí ọjọ́ ìbí tàbí tá a fi sọrí ọjọ́ ìbí. Àwọn Olódùmarè nífẹ̀ẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. Ẹ fẹ́ raṣọ ọjọ́ ìbí, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ṣe ìkíni, ẹ fẹ́ bá mi dá sí tìkówó jọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Lórí ọ̀rọ̀ tí ẹ má gbàgbé, Ajagunta ti wà níta, ó ti jáde, ó ń bọ̀, ó ń bọ̀ lọ́nà là ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n Ajagunta ti jáde báyìí, Ajagunta ti jáde báyìí, Ajagunta ti jáde báyìí. Ẹ máa lọ sí Awikonko TV lórí YouTube láti lọ máa bá mi wò ó. Àánú Olódùmarè ò sì ní fi ilẹ̀ ẹ̀ nínú ìkàn sáyé. Lórí ọ̀rọ̀ tí bàbá wa Akínrúntán àti Ilé Ifẹ̀ pẹ̀lú Ugbòmẹkùn, Ugbo Kingdom, orí ẹ̀ la wa. Ìbéèrè tó níròyìn béèrè lọ wọn ni pé kí ló lé wọn kú òun fẹ̀, torí ẹ̀yin ò ní fi comfort zone náà sílẹ̀ kó lọ síbòmíì. Níbi tí wọ́n ti wá kò lè fẹ̀ la fẹ́ dẹnu lé, tí mo fi rántí àkókò ń pé bàbá ṣe ló ní yàwàlù kò ní jẹ́sẹ́ tá a fẹ́ kọ́ jẹ́. Ṣẹ́ gbàgbé Yorùbá ní bíntín lọ́bẹ̀ oge, yàwàlù kọ́ lóògùn. Bó bá jẹ́ kékeré tó ti ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe, ìyẹn ló wà lónìtumọ̀ pàtàkì. Ẹ̀já ká pètò yìí ní season film, torí pé ó ní series, yóò sì ní apá tó pọ̀. Tá bá fẹ́ ṣàlàyé ẹ̀ bó ṣe yẹ ká ṣàlàyé ẹ̀. Ẹ má gbàgbé o, àti ìwọ́nú tàn gangan tèmi fẹ́ sọ. Àpilẹ̀kọ bàbá wo Olúgbò ni mò ń kà yìí, ọ̀rọ̀ wọn ni mò ń kà yìí, ọ̀rọ̀ wọn ni mò ń sọ̀rọ̀ lé lórí lọ́wọ́. Nínú apá kejì, Ugbòmẹkùn versus Ilé Ifẹ̀, Olúgbò versus Ọọ̀ni tilé Ifẹ̀, ta ló nífẹ̀ẹ́ lóòótọ́ láàrin wọn? Sólúgbò ló ní ni àbọ̀ Ọọ̀ni? Ta ló nílé Ifẹ̀? Kí ló lé àwọn Ìgbò kúrò nílé Ifẹ̀? Ṣé bí bàbá wa ṣe sọ ló ṣe rí, àbó nítumọ̀ míì, àbó gbọ̀nà míì yọ? Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò pàjẹ́ balẹ̀rù, kò sí kú tí ó pàgbàjẹ́ tá ní bá po lórí ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run, á sọ bó ṣe yẹ ká sọ. Ẹ̀ ń bá wa ní nǹkan míì tó yàtọ̀ sí ní kó bá wa mú jáde káwọn ọ̀jọ̀gbọ́n gbé yẹ̀wò síra wọn. Títí ìgbà míì tájọ pàdé fún apá kejì, ẹ má ṣe tí wọn ò ní ṣe o, ẹ má jà, ẹ má fàjàngbọ̀n, ẹ má dàlúrú, ẹ má bá wọn síbi tí wọ́n ti ń fọmọlà kejì wálẹ̀. Ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá ó dọwọ́ èmi àti ìdàgbàsókè rẹ̀ ó dọwọ́ wa. Ẹ jẹ́ ayé pàtàkì tàn. Lóòótọ́, ẹni tí yóò jogún kógún yóò pàtàkì tàn. Ẹ má gbàgbé, ẹni tí yóò sọ òótọ́ dirọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sọ irọ́ dòótọ́ yóò jóǹpẹ̀rẹ̀tì. Ṣùgbọ́n ẹ má jà ṣe nítorí òní, ẹ já ṣe nítorí ọ̀la, nítorí àrọ́mọdọ́mọ wa. Níta bá ṣe lónìí, ọ̀la ó béèrè rẹ̀ lọ́wọ́ wa o. Àwọn baba ńlá baba ńlá baba wa, àwọn ìyá ńlá ìyá ìyá wa, ohun tí wọ́n ti ṣe lẹ̀ làwa dé bá, là ń gbé lárugẹ, là ń pọ́nlé, là ń kẹ́ gẹ̀gẹ̀ bí ẹyin. Bí wọn ò bá jọba ń dilé ẹnìkan rí, kò ní jáde kó pe rẹ̀ lọ́mọ ọba o. Bí ó bá jáde kó pe rẹ̀ lọ́mọ ọba, kò ní tọ́ sípò ọba débi pé àrònú ọba kan débi pé àfijọba. Bóò ni bàbá wo Olúgbò ṣe jọba? Ǹjẹ́ kò lọ́wọ́ Ilé Ifẹ̀ nú? Ó lọ́wọ́ Ilé Ifẹ̀ nù. Àkàndá, mo ti wí tẹ́lẹ̀, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, egun àlàrè. Mo kí gbogbo yín pé ẹ̀kú kalẹ̀, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, ẹ̀ ní sọkún, ẹ̀ ní ṣọ̀fọ̀, ẹ̀ ní rí bànújẹ́. Ẹ ṣé, ẹ kú bá mi dárò ara mi. Mọ́dẹ̀ kí pé ẹ kú bá mi múra ayẹyẹ ọjọ́ òbí tí ń bọ̀ lọ́nà. 50 ọdún lókè pẹ̀ kèrè mi kọ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjíire bí kò ní wọ́ mi o. Orílẹ̀-èdè káàárọ̀ òjíire bí kò ní dàrú o. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjùwàṣe o.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n.
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o, Àwíkòkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòkò TV lẹ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yan, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gángan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá Tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.